Pa náà kan yẹn ẹ̀ kẹ́lẹ̀ pa sínú ilé náà. Ìròyìn tó ń gbóná fẹlifẹli. Ìròyìn tó ń gbóná fẹlifẹli. Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa o, ẹ káàbọ̀ sínú ilé agbára. A tó ti mú ìròyìn wá láàárọ̀ tòní, gbogbo kókókókó tó wà nù àwọn ìwé ìròyìn ẹlẹ́ wa ẹ̀ bó ti wà nù ìwé ìròyìn náà láti máa kà á jáde. Bẹ́ẹ̀ ni àwọ̀ gbọ́dọ̀ gbọ́ ká má jẹ́ kéétì tí yín ó di sí àkáwá jẹ́ kéétì tí yín ó di sí rárá o. Gbogbo bó bá ti ń lọ náà ló yá máa fi tóra wa létí. Isaiah Ọ̀dẹ́dọ̀kan ló kọ tẹ́mi jẹ́ adúpẹ́ lọ́wọ́ àwọn tí ń bẹ nù ilé agbára o. Àwọn tó yẹ pé bíròyìn ọ̀hún ti ń jáde tá a bá ti ń kà á náà ń gbé fún yín tẹ̀yìn ń gbọ́ láfi lójú tẹ́ fi ń wò wá kò ní í fọ́ o pé títẹ̀ fi ń gbọ́ wa ò ní di o láṣẹ Èdùmàrè tó ẹ̀ bó tilẹ̀ jẹ́ pé àárọ̀ kùtùkùtù gbogbo ọjọ́ ńlá mọ́ mú ìròyìn ọ̀hún wá fún yín tá a mọ́ fi ń tó yín létí. Èmi nìkan sì kọ́ mọ́ wà nù ilé agbára, àwa méjìlá ń bẹ nù ilé agbára, èmi àti olùkù mi lájọ wà nù ilé agbára láàárọ̀ tòní.
Olúwaṣeun Elijah Lẹ́díkùn Oṣokọ tèmi àkúbọ̀ sórí ètò ìròyìn yìí gbóná fẹlifẹli àti ìròyìn yìí gbóná yàjóyàjó. Owó ẹ̀yìn mẹ́ta òun ò tẹ̀lé ìwádìí yìí.
Mẹ́ta lè náà kó wá sóde láàárọ̀ tòní tó omijé gbojú ẹni pẹ̀lú bí àwọn ènìyàn láti ìpínlẹ̀ Jigawa bí wọ́n ti ń sin òkú àwọn ènìyàn tó jóná látàrí epo látàrí ọkọ̀ táǹkà tí ó dà wó tó jẹ́ pé èèyàn bíi 153 ló gbẹ̀mímì tí wọ́n ń ṣe ìsìnkú wọn láṣepapọ̀ lánàá.
Àwọn ẹgbẹ́ àjọ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ àwọn àti ṣe kíyìn àti ṣe òpàdé kò lérò bí epo ìyómùdógó lérò gógó.
Bíi báǹkì 10 ń lọ́jọ́ yìí pé lábẹ́ ìpàdé sẹ́kítọ̀ tó fẹ́ ṣe òun làwọn báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn báǹkì 10 kan wọ́n fẹ́ forí lu nǹkan bóyá wọ́n darapọ̀ mọ́ra ni òkò tiẹ̀ tí yìí.
Oyètọ́lá àṣekín àmọ́ gbégbá àmú àdìbò àdíje ìyẹn ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní 2026.
Ọ̀dà kò sí wàhálà sọ̀rí lọ́lẹ̀dẹ̀ wa Nàìjíríà níbẹ̀ náà ti tún sọ̀rọ̀ yìí o pẹ̀lú bí wọ́n ti ní àwọn kan ní ìfẹ́ sí ohun tí ó ń ṣẹ̀yún lórílẹ̀‐èdè yìí, àwọn báǹkì àgbáyé báǹkì àpapọ̀ ló sọ bẹ́ẹ̀.
Gómìnà Abíọ́dún ó mọ̀ ti ṣe kí ó mọ̀ ti bá àwọn ènìyàn yìí pé fi táǹkà epo àwọn èèyàn mú apá ní táǹkà epo àti àwọn yòómù òdòdó ló gbé ní Ìbàfò ó mọ̀ ti bá wọn kẹ́dùn.
Nípínlẹ̀ Ògùn náà lélẹ̀ ìwà ọ̀kákùjọ gbà pínlẹ̀ Ògùn lọ pẹ̀lú bí àwọn ará agbègbè kan ṣe kúrò níbi tí wọ́n ń gbé pẹ̀lú bí àgbàrá òjò omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ṣe gba agbègbè wọn.
Àwọn mẹ́fà àwọn ní àwọ̀ àwọn ọlọ́pàá ló ti báyìí o ẹ̀ ń ṣe kí ẹ̀ ń gbá àwọn ènìyàn lórí ẹ̀rọ ayélujára ní Kwara.
Ọ̀dà látàrí ọ̀rọ̀ epo tó tún gbẹnu sókè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn rẹ́ẹ̀pù àwọn asòfin kékeré ńlọ Àbújá ni wọ́n ti tó ń sọ̀rọ̀ pẹ̀lú bí wọ́n ti ń sọ nípa bí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe ní àwọn ṣe ìpàdé látàrí owó epo tó gbowó lérí.
Lérò méyàlé àgbáyà ṣọ́ọ̀bù yóò ṣẹlẹ̀ ní Borno, àwọn ẹlẹ́yìn yìí pé fi hàn sá lọ àmọ́ tí àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ àti bẹ̀ sí tún wọn mú o àti kó wọn.
Nípínlẹ̀ Niger ni wọ́n ti ń sọ̀rọ̀ látàrí àwọn àjèjì tí wọ́n fẹ́ wá bá wọn fi ọwọ́ kún ọ̀rọ̀ ọ̀gbìn wọn nípínlẹ̀ ọ̀hún.
Gbajúgbajà olùṣèré orí ìtàgé ìyẹn Ayọ̀bámi Ọlábíyí ó ti dà lóògbé o.
Ọ̀dà èyí ló kọ àwọn gómìnà tó ti fọwọ́ sí àti máa san 80,000 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ ìyún lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ilé-ẹjọ́ tí yọrí ìpínlẹ̀ Ẹdó ó ti mú àwọn ẹgbẹ́ fi alákagbáyàn ní orí ẹ̀rọ ayélujára àwọn 16 òun ní ọmọ tí kò yọ ní Ẹdó.
Wọ́n ti kó wọn. Ọ̀dà ìròyìn kan tó rèé pẹ̀lú bí ẹnìkan wildlife tó ti ń sọ̀rọ̀ nípa ọ̀nà tí wọ́n gbà takò ó àti bí ó ti ń sọ̀rọ̀ lápá ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwùjọ látàrí ọjọ́ 24 nínú oṣù tá a wà yìí.
Àwọn ènìyàn 100 yóò pé fi táǹkà epo dòmú dópé fi ó ṣe wọ́n ní báṣubàṣu ní Jigawa àmọ́ fi àti sí wọn o.
Pẹ̀lú bí àwọn náà ṣe dúró láwọn ibìkan dáadáa ọmọ nídìí ó sì ní tọ́sẹ̀lẹ̀ Adélábù tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ náà ló fi ọ̀rọ̀ léde.
Àwọn ọlọ́pàá àmọ́ ti dúró bẹ́ẹ̀ yóò ní wámúwámú àti bí àti bẹ̀rẹ̀ sí ká mú un ṣètò ẹ̀ títọ́ pinpin o lẹ́gọ̀ọ́ bí àmú bọ́n ṣe wá ká yin àbọ̀n náà ṣe pa ènìyàn ní Enugu.
Ẹ jẹ́ ṣọ́ra yín pẹ̀lú AI tí wọ́n ń pè ní AI technology, òun ẹni tó jẹ́ adarí àjọ JAMB lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun ló fọ̀rọ̀ léde bẹ́ẹ̀.
Òwòyìn yóò gbẹ̀yìn sẹ́dọ̀ tèmi níbẹ̀ lẹ́gọ̀ọ́ méyàlé àgbáyà ṣọ́ọ̀bù àwọn èèyàn yẹn gbé ní Delta àti ṣe kí n Omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù ó mọ̀ tí mojú wọn rí ṣége o.
Ó mójú wọn rí sége. Ọ̀dà èmi ò fún Fálànà àbí Fáàsì, wọn ò mọ̀ fún wọn lówó kankan o, ẹ dáríjì mí.
Wọ́n lè mówó kò nìyàn gan tẹ́lẹ̀ ₦1 gan láì gan ẹ̀yìn lè tẹ̀ mọ́lẹ̀ tí bọ̀ wá fi fẹ́ mówó kò nìyàn.
Èmi ò fún wọn lówó kan pé kí wọ́n dáríjì mí.
Mo mọ̀ fi rán pa yín.
Very Dark Man. Kìnìún sẹ́mi mọ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ rọ wọlé ẹ̀gẹ́ wò dáadáa kì í wò dáa kì í.
Rárá o, èmi mo kópa bíi táyà mọ́tò.
Ẹ ní.
Mo kópa bíi táyà mọ́tò.
Ẹ táyà mọ́tò nìyà ẹ̀ ó yé mi.
Very Dark Man ni ẹ mú tòdó ń lọ sọ irú ọ̀rọ̀ ń jáde, bọ̀dá, mọ̀mọ́, àǹtí òun lọ sọ bẹ́ẹ̀. Bobrisky. Ìròyìn tọ́gbẹ̀yìn lọ́dọ̀ tèmi àyín tí wọ́n mú wá tí wọ́n mọ̀ fi tó yín létí ni bí ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n ti tó ń sọ ọ́ jáde wípé ṣe ráwọn gómìnà àwọn wọ́n mọ̀ tó ń pa á lérò láti tún tún àwọn ìpàdé míì ṣe. Damagun ló sọ bẹ́ẹ̀, ó ní wọ́n fẹ́ yòó kò nípò gẹ́gẹ́ bí alága àpapọ̀.
Ó wà láhùn.
Ọ̀làhùn ọ̀làhùn. Ẹ̀já máa mú ìròyìn àwọn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́, ká máa mú wá lẹ́kùnrẹ́rẹ́ àbí sí á máa mú wá lẹ́kùnrẹ́rẹ́.
Ah, wo ti ka igun ẹ̀ gbúdọ̀ kà déédéé díẹ̀ dé tí ẹ̀ mo jẹ́ ẹ̀wọ̀n orí bẹ́ẹ̀ àkọ́kọ́ lé aṣọ mú ná.
Wọ́n lè ńlá sọ mọ́ ṣé pé nítorí pé mo kà
wọ́n. Ẹnu kò bá ka òkè dúró èka dúró èka fòdù dúró èka fòdù.
Ń àmọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwa kò sí wàhálà. Kí n bẹ̀rẹ̀ bí èyí tí mo ti parí bíi ti ẹgbẹ́ òṣèlú PDP hàn tọ́wọ́ náà wọ ìròyìn Vanguard láàárọ̀ tòní pẹ̀lú bí ọ̀rọ̀ ti ń jáde látẹnu àwọn gómìnà kan nígbà tí wọ́n ń sọ pé sẹ́ẹ̀rẹ̀ ẹgbẹ́ òṣèlú People Democratic Party PDP ni wọ́n sì tún wà lẹ́nu bí wọ́n ti ń ṣe ìpàdé èèyàn láti jọ pé wọ́n yọ ẹni tó jẹ́ alága àpapọ̀ wọn kan níbi tí wọ́n ti ń sọ pé àwọn alága kan ní àtàrí bíi Ambassador Umar Damagun tó jẹ́ pé òun náà wà lára àwọn ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o látàrí bí wọ́n ti ní àwọn kan mọ̀ ń gbà á lérò pé kán yọ Damagun pẹ̀lú bá ti ní ó wá láti North West Central. Lánàá ni wọ́n fi ọ̀rọ̀ ń léde níbi tí wọ́n ti ń bá àwọn alága kan ṣèpàdé pọ̀ èyí ò ní òkè ọ̀yà lọ́hùn níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rí Damagun ẹja gbọ́n kó ń bí ọjà ẹ̀ka fi ẹlòmíì rọ́pò rẹ̀. Ọ̀rọ̀ tó wá ń jáde láti ẹnu àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ńbẹ̀ lánàá tí wọ́n ń sọ̀rọ̀ jáde wípé sẹ́ẹ̀ ti rí ní North East Central èyí ò lókè ọ̀yà ń bẹ̀ wọ́n ní bẹ̀ ni wọ́n ti ń bá wọn kan sọ̀rọ̀ lánàá nígbà tí wọ́n ní sẹ́ẹ̀rí ẹja fi ti ìpẹ̀rọ pa ọkàn ẹni ẹja fìyún lẹ̀. Àwọn gómìnà wa kan nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́jọ́ pé wọ́n ní lọ́kàn láti má jẹ́ kí Damagun ó jẹ́ alága wọn mọ́, àti tó ń pé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu àwọn kan tá náà jẹ́ àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP àná ti fi léde wípé sẹ́ẹ̀rí ní North East Central èyí ń lọ́dọ̀ àwọn lọ́ àdọ̀ àwọn ọ̀dọ̀ àwọn yìbò ń mẹ́rin wọ́n ní sẹ́ẹ̀rí tá a bá ń sọ̀rọ̀ yìí pé ní tó bá di ọjọ́ 24 oṣù kẹwàá ọdún tá a wà yìí wípé wọ́n ní ìpàdé kan ó tún wáyé èyí níbi tí wọ́n ti tún fààyè gbà láti parí àwọn dúkọ̀ àtàsọ̀ kan tó ń bẹ́nu ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n á ní sẹ́ẹ̀rí alága ẹgbẹ́ òṣèlú PDP èyí ò Bala Muhammed òun náà ti ń sọ̀rọ̀ tó sì ti ń bá àwọn kan ṣèpàdé pọ̀ àti àwọn gómìnà kan pẹ̀lú bí wọ́n ti fẹ́ ọkàn sọ̀ọ́dún tí ọkàn wọn ò fi lè tí ọ̀kan tí ọ̀rọ̀ tí ọmọ jáde lẹ́nu wọn ò fi lè ṣọ̀kan látàrí ọ̀rọ̀ Damagun tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà nǹkan wàá dùn fún wọn nú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Bẹ̀bẹ̀ wá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ lọ ra ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní.
Ní ẹ̀dọ̀ tèmi níbẹ̀, ìjọba àpapọ̀ àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àmọ́ ti jọ ṣe kí àti ṣèpàdé papọ̀ lérò epo yòówọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ nanadé òun ni wọn àti àwọn ẹgbẹ́ Labour dámọ̀ ti ṣe kí dámọ̀ ti ṣe àmọ́ ti pàdé o lérò epo ìyógbóró lérò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìṣúná àmúlédè àyẹ̀fẹ́ ẹ̀wò pàdé náà ẹ̀wò ní àmọ́ ṣe yìí o lè pé fi nígì yí àwọn yí ènìyàn yẹ pé fi hàn rí ipò wọn wúpò dán rí gbọ́n wọn yóò yẹ mú ló yẹ mú ojú tó bí ṣe lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àmọ́ fi àmọ́ dúró ibẹ̀ yìí o. Àyẹ̀ wá fi ẹ̀ṣẹ̀ wa rí ìpàdé yìí hàn ṣe yìí o. Àyẹ̀ wá bẹ̀ náà tí ó rò bí hàn ṣe mú bọ́n ṣe tò nípa minimum wage lẹ́wọ̀n fi bẹ́ẹ̀ yìí o lérò ń yí àárí dé ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ó dàn ṣe kí n oní òde mú kún minimum wage yìí o. Àwọn àtúfọ̀ yìí o ọ̀nà yóò wá ṣe àwọn ènìyàn yóò pé fi àárí bẹ̀ níbi yìí ti ṣe ìpàdé náà àwọn àmúkọ wọn léde o. Ọ̀nà yóò ṣe National Security Adviser yẹn Malam Nuhu Ribadu ìyẹn ríbẹ̀, Minister of Labour Nkiruka Onyejeocha ìyẹn láìgẹ̀ ríbẹ̀ o, Minister of Finance àti Economy, ìyẹn Wálé Ẹdùn oríbẹ̀ láì Minister of Information, ìyẹn Muhammad Idris oríbẹ̀, Minister of State for Petroleum Resources, ìyẹn Heineken Lokpobori. Àmọ́ rí bẹ́ẹ̀ àwọn amọ́kọ́lédè wọn yóò rí bẹ́ẹ̀ àwọn mọ̀mílédè o àwọn fi ṣí hàn rí wọn o àwọn lédè wọn yàn wọ́n yìí o òun ni àmọ́ ṣe kí n dáńjọ́ jókòó yóò náà ṣe pàdé pò lérò ọ̀wọ́n gógó epo àwọn fi kí ọ̀nà yìí ẹ̀ fẹ́ gbà kẹ́yìn fẹ́ ṣe àwọn wà fọ̀ yìí àwọn fi bẹ́ yìí o dáhùn ṣe kí n ẹ̀dá mú àdínkù dàmdé bá ọ̀fọ̀ epo náà àwọn mọ̀ tó ọ̀fọ̀ yíyẹ ká lọ sínú ìwòyìn jáde náà níbẹ̀ wò tí a rí wọn.
Kínni èmi ò mọ̀ fún bàbá Fẹ́mi Fálànà àtọmọ wọn Falz lówó kankan pé ẹ gba ẹ má bínú látàrí ọ̀rọ̀ tán náà ń jáde òun tí wọ́n ní mo bá àwọn èèyàn kan sọ. Bọ̀dá sìstá mọ̀mọ́ ń ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Látàrí ọ̀rọ̀ tí wọ́n fi ń jáde àti bíba ẹni lórúkọ jẹ́, ẹni tá a mọ̀ sí Idris Bobrisky Okuneye, òun ló ti fi ọ̀rọ̀ léde o. Òní látàrí bí wọ́n ti ní ẹni tó jẹ́ ìlú mọ̀ọ́ká àti àjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìyún agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà àti ọmọ wọn, ìyún tó jẹ́ ọmọ tó ẹni tó jẹ́ rapper Falz, tí wọ́n ní òun ti fún lówó pé ẹ gbà o. Ó ní àhà ìbanilórúkọjẹ́ mọ̀nà pẹ̀lú fídíò tí wọ́n ní Very Dark Man gbé jáde níbi tí wọ́n ti ní òun báwọn èèyàn sọ̀rọ̀. Oníṣẹ́ rí níbi ọ́díò òun, ó lóòótọ́ ni pé wọ́n fi ọ̀rọ̀ òun léde lóṣù tó kọjá níbi tí wọ́n ti ní ohun òun gangan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ pé òun sì ń sọ wípé òun fún wọn ní mílíọ̀nù 10 náírà, ìyẹn bàbá Fálànà, níbi tóun ti ní kán dàkún o, kán bóun bá ẹni tó jẹ́ ààrẹ sọ̀rọ̀ lólédè látàrí ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n fi kan òun lọ́dún tó kọjá. Ó ní sẹ́ẹ̀rí yàtọ̀ síyùn, Bobrisky tún sọ̀rọ̀ jáde, ó lóun ti kọ ọ̀rọ̀ ọ̀hún pé rárá rárá, òun kọ́ lòun sọ̀rọ̀ òun o. Ó ní kí gan ni wọ́n sì wá dákọ̀ òun pé òun Òkúnnẹ́yẹ gangan, Idris Òkúnnẹ́yẹ, pé tóun jẹ́ Bobrisky, wípé òun lòun bá Falz sọ̀rọ̀ níbi tóun ti ní kó bóun bá bàbá rẹ̀ sọ̀rọ̀, èyí ò pé òun fẹ́ fún wọn ní mílíọ̀nù 10 náírà owó tí wọ́n fi bá àwọn kan sọ̀rọ̀. Ó ní rárá o, irọ́ mọ̀ ní ìbanilókọ̀jẹ́ mọ̀ nù. Ó lóun ọ̀sọ̀rú ẹ̀ o. Ó ní sẹ́ẹ̀ tiẹ̀ wá rí i, ó ní ọ̀rọ̀ gáfárà tí wọ́n ní kó wọ́n wá tọrọ, ìyún apology tí wọ́n ní kó wọ́n wá tọrọ lọ́wọ́ bàbá tó jẹ́ agbẹjọ́rò àgbà ọ̀hún, ìyún Fẹ́mi Fálànà, ẹni tó jẹ́ pé wọ́n ní ní ibùdó ìgbẹ́jọ́rò wọn gangan ni wọ́n ti ní òun lọ tọrọ àforíjì o. Bobrisky wá sọ̀rọ̀ jáde, ó ní sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tí wọ́n fi léde lórí Instagram níbi tí wọ́n ti ní òun ní ìfohùnránṣẹ́ kan, ìyún ní ọ́díò lórí fóònù òun. Ó ní ọ̀rọ̀ èké mọ̀ ní àti pé irọ́ ò kọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní sẹ́ẹ̀rí Very Dark Man yẹn lọ mú. Ó ní tẹ́ ẹ bá ti fà á lásọ tẹ́ ẹ mú lọ́wọ́, yóò sọ bí ó ti gbọ́ àwọn ọ̀rọ̀ ọ̀hún, yóò sì sọ ẹ̀rí tó dájú tó bẹ̀ lábí ẹ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, ó ní irọ́ ni o. Ó ní ẹ dákun o, kàn má sọ pé òun fún bàbá òun lówó kankan mọ́. Ìròyìn pọ̀ ńbẹ̀ o, tẹ́yìn bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni mo ra yìí níbí yìí àti mílẹ̀dẹ̀ ọ̀kan nínú àwọn olóyè ní ẹgbẹ́ ìṣèlú APC òwe fi Oyètọ́lá yá máa ṣe kí n yá máa díje àdìbò yóò di àṣekí yóò di àjáwé olúborí ní ìdìbò sípò gómìnà yìí à ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún 2026. Ọlátúbọ̀sún Oyintilóyè òun ní yóò tún ṣe ọ̀kan nù lóyè ní ẹgbẹ́ ìṣèlú All Progressives Congress, ìyẹn APC, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Òun ní mọ̀ọ́fọ̀ yìí o, ó fi ṣíhàn rí o ìgómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adégbóyèga Oyètọ́lá, yóò ti ṣe kí n yóò bẹ yóò yá bẹ̀ símú yóò kó bẹ yóò yá díje ńpò gómìnà ìyíyàn di ní ọdún 2026, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Oyintilóyè wà fọ̀ nígbà báwọn lù òyìnbó báwọn tò ní ànàdé yìí o, ìyẹn ní Òṣogbo. Ó fi ṣíhàn rí Oyètọ́lá o, ó fi ìnáwó bẹ Oyètọ́lá yóò ní ó ti ṣe Minister of Marine and Blue Economy, yóò ní gangan yóò ṣe ọ̀nà kọ̀ pé fi èèyàn pàtàkì ìyíyàn lè mú dá lè mú wọ́ ìsọ̀yà fi òun ní àṣekín dààmú ẹ̀yìn àwọn ẹgbẹ́ ìṣèlú People Democratic Party, ìyẹn ẹgbẹ́ ìṣèlú lábàdà PDP, dààmú ẹ̀yìn wọn jẹ́ńlẹ̀ yìí o, ìyẹn ní ètò ìdìbò ti ń ti gómìnà ní ìpínlẹ̀ Nàìjíríà wá ní ọdún 2026. Ó mọ̀ fọ̀ yìí, ó fi iṣẹ́ rí wo ìyẹn ti gbé àwọn ìyẹn ti gbá di o, ó fi ìyẹn fẹ́ gbàgbà náwó ẹgbẹ́ ìṣèlú PDP, ìyẹn ẹgbẹ́ ìṣèlú lábúwádà ní 2026. Ó mọ̀ fọ̀ yìí, ó fi dédé àwọn èèyàn dẹ̀ rí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn wọn láìgan ìyẹn lè dúró, ìyẹn lè wéètì àti dáwọn láìgan náà gba ìṣèjọba náwó ẹgbẹ́ ìṣèlú PDP. Ó mọ̀ fọ̀ yìí.
Ó fi ìyẹn wọn fún aláìgan ìyẹn ti rí àti dúró ní wámúwám, ìyẹn ti rọrọ ẹsẹ̀ wọn méjèèjì. Ó fi iṣẹ́ orí àwọn ìwà kagbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ìyẹn wọn láìgan ìyẹn ẹ̀ lè dúró mọ́ àwọn fẹ́ dédé wọn ní àwọn fẹ́ tètè ṣe kí àwọn fẹ́ tètè ṣẹlẹ̀ ní kíákíá. Alhaji Adégbóyèga Oyètọ́lá ẹ̀yìn onímọ̀ ṣe pé fi àmú adíje o ní adíje ń po gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó pé fi ó di àjáwé olúborí ní ọdún 2026 o, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ìwà fọ̀ yìí o, àwọn fi àwọn èèyàn rí bẹ̀ pátápátá, ẹ̀yìn àmọ̀ tí kí ẹ̀yìn ti dúró lẹ́yìn ti jáde bọ̀fìà wọn di àṣẹ kí ń díje o ń po gómìnà padà. Àwọn wà fi bẹ́ẹ̀ yìí o, ẹ̀wọ̀n ènìyàn lágẹ̀ Yorùbá ìpínlẹ̀ ni ẹ̀yìn lè dúró àti kí àti ló padà sí orópò ló padà sí orí àlééfà o. Ló bá fẹ́ ká àkúrẹ́ ìròyìn ká lọ sínú ìròyìn jáde nínú ìbẹ̀wò tí a rí ìhun.
Ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ló sì jẹ́ pé yóò tán wọn gógó. Àwọn World Bank, báǹkì àgbáyé ni wọ́n fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Àwọn báǹkì àgbáyé ni wọ́n ti fi ọ̀rọ̀ léde pé sẹ́ẹ̀rí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, ọrọ̀ ajé orílẹ̀-èdè Angola àti ọrọ̀ ajé orílẹ̀-èdè Sierra Leone pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan lọ́jọ́ yìí pé yóò sì tún wọ́n gógó pẹ̀lú bí àìrínà àìrímu àìríjẹ ṣe wà láwọn orílẹ̀-èdè ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n fi léde lánàá níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rẹ̀ ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè táwọn ti dáa kan yóò sì tún gbẹ́nu òkè, yóò sì tún wọ́n gógó ni. Wọ́n ní sẹ́ẹ̀rí àwọn orílẹ̀-èdè kan ní Áfíríkà ńlọ́jọ́ yìí pé pẹ̀lú ìlàkọjá tán là kọjá lákòókò tá a wà yìí yóò inflation ńlọ́fàá tọ́jọ́ yìí pé àwọn ohun rírà àti ohun títà lórílẹ̀-èdè wọn yóò sì tún máa gbẹ́nu òkè ni o. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n fi léde níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rí National Bureau àti ìpàdé táwọn ṣe yún ìpàdé statistics níbi tí wọ́n ti ṣe àpèjúwe àwọn orílẹ̀-èdè tó ń la ẹ̀kúnrẹ́rẹ́ owó gbígbẹ́nu sókè kọjá ìyẹn inflation. Wọ́n níbẹ̀ là ń ti rí wípé àwọn orílẹ̀-èdè kan ló jẹ́ wípé 32.70% ní àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ rírà ní orílẹ̀-èdè wọn tí ó sì máa gbẹnu sókè sí i. Wọ́n ní sẹ́ wá rí àwọn ìdí àti àwọn ọ̀nà tán lè gbà kí àwọn nǹkan ọ̀hún wálẹ̀, òun nìkan máa ṣe àwọn ohun tó tọ́ àti ohun tó yẹ. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé Central Bank orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn báǹkì àgbà orílẹ̀-èdè yìí, wọ́n ní ló ti sọ ọ́ jáde wípé àwọn sa gbogbo ipá o láti jẹ́ pé àwọn wá ọ̀nà táwọn gbà láti lè fi ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Wọ́n ní bákan náà ní Áfíríkà tá a wà yìí, ẹ̀yìn báǹkì àpapọ̀ ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní yàtọ̀ síyún àwọn orílẹ̀-èdè kan náà tó ń bẹ ní àgbáyé tó jẹ́ pé àwọn ohun tó lágbára pátápátá ni ó máa ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè ọ̀hún ni wọ́n ti fi léde o. Ìròyìn pọ̀ ńbẹ̀ tí bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilé wa tó jáde láàárọ̀ tòní.
Òkúbọ̀ nẹ́ẹ̀dọ̀ tèmi níbẹ̀ ẹ̀ níbi gómìnà Abíọ́dún ló ti ṣe kí n ó ti bá àwọn ènìyàn yẹ pé fi epo òtánka epo ló pé fi owó gbùnà ní Ìbàfò, ó mọ̀ bá wọn kẹ́dùn o. Àwọn gómìnà ti ìpínlẹ̀ Ògùn ó ní mọ̀ tí mílẹ̀dẹ́ yìí ó lérò bí ó ṣe bá àwọn ènìyàn ló ṣe bá wọn kẹ́dùn. Ó fi àwọn yẹ pé fi àwọn máa pa o nípa ti epo ìtànká epo yẹ pé fi ó gbùnà ní Ìbàfò, àwọn mọ̀ fọ̀ yìí o yẹ pé fi ó dì fà oríṣiríṣi àwọn ohun òníyàn fi ó ṣòfò yìí o. Gẹ́gẹ́ bí ṣe léde àyè fi ẹyin ìyímọ̀ ṣẹlẹ̀ yìí o ní òwúrọ̀ kùtù yẹn ní ọjọ́ Wednesday ní ànàdé yìí o yẹ pé fi ó dẹ̀ gbà oríṣiríṣi àwọn ẹrù àwọn dúkìá ló bà wọ́n jẹ́ o, ẹ títí kan ọkọ̀ àti ilé àmọ́ fi òjò yìí o. Gómìnà Abíọ́dún mọ̀fọ̀ yìí ó fi àwọn oríṣiríṣi ohun yìí o mọ̀ ọ́ mọ̀ pé fi ó bá òṣèlè ohun náà ló bọ́ lọ yìí o. Ó wà fọ̀ ó fi náà ti ọkàn wá o, ó fi wọn bá àwọn ènìyàn ìwọn bá wọn kẹ́dùn o. Ó fi náà sì kò yí o, ó fi wọn dúró pẹ̀lú wọn, fi wọn dúró tì wọ́n o náà lè mọ̀ náà sì kò yí fi bẹ́ẹ̀ ṣe lọ, ó fi wọn dúró tì wọ́n. Ó wàá fi ṣùgbọ́n ní yóò ṣe náà iná fi àwọn ẹrù àwọn dúkìá yẹ pé fi òótọ́ mílíọ̀nù náírà tí òní ò bàjẹ́ yìí o. Ó fi ìyàn dẹ̀ ṣe kí ìyàn bá àwọn ènìyàn ìyàn bá wọn kẹ́dùn o. Ó fi ṣùgbọ́n ṣáà ó fi yé sí ẹ̀mí kẹ̀ǹṣó ìyómù ló lọ sí o. Kòmíìkì ṣé ó mọ̀ fi tì yí yàtọ̀ sí tì yí ẹ̀mí ènìyàn ló lọ sí, ṣé ó mọ̀ fi jìgá wá ẹ̀mí ti lọ sí.
Ọkọjá bẹ́ẹ̀.
Ṣé wàá rí o ní ti ẹ̀dọ̀ ẹ̀gẹ́ Abíọ́dún yìí o, ó fi dúkìá àti àwọn ilé àti ọkọ̀ yìí ó ní òjò ìyàn dúpẹ́ níwọ́ Ọlọ́run Elédùmarè fi èsì ẹ̀mí ìyó lọ sí un. Ibẹ̀ gómìnà náà ló ti wá mú un ó wá bẹ̀ àwọn ìyẹ́wà ọkọ̀ epo, àwọn ìyẹ́wà táǹkà epo yìí o. Ó fi ìdánrí fọ̀ fi àmú ètò ààbò fi hàn mú ní òkúnkúndùn. Ó fi àwọn ìyẹn gbé epo káwọn yìí, ó fi ìdánrí fọ̀ fi ẹ̀mú àyí ojú yìí lákàn dòun sọ iyo dáàmú ẹ̀ka mú jàǹbá dáàmú ẹ̀ka kó bá àwọn ènìyàn ló bá ìfẹ́ kẹ́ àkúrẹ́ ìròyìn yẹn ká lọ sínú ìwé ìròyìn jáde lónìí ibẹ̀ wò tí a rí wín.
Ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ló ṣeé ṣe ò kọjá pé wọ́n tún sún síwájú torí bí àwọn kan ti ń gbà á lérò láti jẹ́ kọjá pé Damagun kò ní sí lára ìpàdé ọ̀hún.
Látàrí ọ̀rọ̀ tá a rí gbọ́ tó wà nínú ìwé ìròyìn láàárọ̀ tòní tí wọ́n fi tó àwọn akọ̀ròyìn Punch létí, níbẹ̀ ni wọ́n ti ní ọ̀rọ̀ tí wọ́n ti gbàjọ tó ti wà ńlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní wípé ẹnìkan tá a mọ̀ sí alága àwọn àjọ tó ń parí aáwọ̀ àti dúkùú nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́jọ́ pé lábẹ́ ìpàdé tí wọ́n ní tí wọ́n fẹ́ ṣe ní ọjọ́ 21 oṣù tá a wà yìí, 24th of October, ni wọ́n ti ní àwọn gómìnà kan ti ń sọ ọ́ pé àwọn ò ní sí lábẹ́ ìpàdé ọ̀hún òyìn tí Damagun bá tún bẹ ní àárín àwọn níbi ìpàdé ọ̀hún, pẹ̀lú bí wọ́n ti ń sọ ọ́ jáde wípé sẹ́ẹ̀rì àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní North West Central lọ́hùn ni wọ́n ti ń sọ̀rọ̀ ọ̀hún jáde o. Wọ́n ní sẹ́ẹ̀rì yàtọ̀ sí pé káwọn ọmọ káànú ẹnìkan, wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ́ jáde ọ̀hún pé tí Damagun bá sì wà lábẹ́ ìpàdé ọ̀hún páwọn ò ní sí ńbẹ̀. Wọ́n ní ẹ jẹ́ káwọn gba ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò dáadáa o. Wọ́n ní sẹ́ẹ̀rí àwọn gómìnà tó ti ń sọ̀rọ̀ ọ̀hún jáde ni wọ́n ti ní lọ́kàn o láti mọ́ wá sí abẹ́ ìpàdé ọ̀hún yìí tí Damagun bá sì tó máa wà níbi ìpàdé ọ̀hún. Wọ́n ní ká yọ Damagun kúrò ńbẹ̀ ọ̀kan yọ kúrò pátápátá wípé kó má jẹ́ pé òun gan ni wọ́n máa darí ètò ọ̀hún mọ́. Lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n tún fi léde níbẹ̀ náà ti gbà wípé àwọn kan tó tún jẹ́ ẹnìkan náà tó jẹ́ alága àpapọ̀ èyí ń sẹ́nitọ́ Iyorchia Ayu tó jẹ́ pé ilé ẹjọ́ ti ní kan yọ kúrò ńbẹ̀. Wọ́n wá ní Damagun tẹ̀ ń rí òun, wọ́n lòun gangan lòun náà tí wọ́n tó ń fi ojú winá pọ̀npọ̀n yẹn báyìí lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, pẹ̀lú bí àwọn kan ti ń pa á lérò wípé lábẹ́ ètò ìdarí Damagun ìjà ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní làásì ń fi ń pa á lérò yìí pé kán jẹ́ kọ́kọ̀wé kó fi pòólì ọjà ẹ̀. Wọ́n nínú ọ̀rọ̀ kan lẹ́nìkan tí wọ́n ti sọ̀rọ̀ jáde yìí pé à bàbá wa jẹ́ bẹ́ẹ̀ àjẹ́ pé ẹ jẹ́ káwọn fojú wò dáadáa, torí pé ní àwọn ìpínlẹ̀ kan àti ní ìpínlẹ̀ Rivers, wọ́n ní wàhálà tó ń bẹ láàrin gómìnà Siminalayi Fubara àti ẹni tó gbégbá fún ìyún Nyesom Wike tó jẹ́ mínísítà fún olúùlú lẹ́wà lákòókò tá a wà yìí. Wọ́n lọ yanilẹ́nu wípé lọ́jọ́ Jímọ̀ tó kọjá ní Damagun àti àwọn ẹ̀ka rẹ̀ kan ní North West Central tó fi ọ̀rọ̀ kan léde o, níbi tí wọ́n ti ní sẹ́lẹ̀ ẹni tó jẹ́ National Publicity Secretary fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún ìyún Débọ̀ Olóògùn Àgbà àti ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú PDP Kamaldeen Ajibade tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní bẹ̀là náà ti tún fi ọ̀rọ̀ kan léde o, níbi tí wọ́n ti ní àwọn kan fi ọwọ́ ti àwọn kan lẹ́yìn jura wọn lọ. Lẹ́yìn ìgbà wọn ni Olóògùn Àgbà tó sọ̀rọ̀ jáde níbi tó ti takò ọ̀rọ̀ ọ̀hún tó ń jáde lẹ́nu àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní North West Central tó ní sẹ́ẹ̀rí Damagun tán sọ àti ẹni tó jẹ́ alága àpapọ̀ níbẹ̀ èyí ń sẹ́nitọ́ Samuel Anyanwu, àwọn méjèèjì ọ̀jẹ́ olóòótọ́ rárá. Ó ní ẹja tó wọ ẹni tó jẹ́ akọ̀wé wọn Yayari Ahmed Muhammed, wọ́n lòun gan tó jẹ́ pé òun gan ló ń fọwọ́ ti àwọn alágọ̀ ọ̀hún lẹ́yìn. Wọ́n ní sẹ́wárí ń gbọ̀wá di ọjọ́ Tuesday tó kọjá làwọn gómìnà kan náà ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn alága kan nípínlẹ̀ Bauchi àti gómìnà Bala Muhammed wá fi ọ̀rọ̀ léde níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rí lórí íńtánẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn mọ̀ tí ń gbọ́ tó sì jẹ́ pé kò tí ì sí ọ̀nà àbáyọ sí i. Ó ní sẹ́ẹ̀rí yíyọ àti mímú kúrò nípò Damagun tó ń sọ, ó ní ẹ jẹ́ káwọn fojú wo dáadáa. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn Punch sọ̀rọ̀ làwọn gómìnà kan, gómìnà Muhammed, ó wá sọ fún Olóògùn Àgbà àti Ajíbádé èyí lọ́jọ́ Tuesday tó kọjá níbi tó ti ń rọ̀ wọ́n tó ti ń bẹ̀ wọ́n pé kán mọ̀ dákun, kán mọ̀ gbọ́n táwọn èèyàn ń sọ èyí ní North West Central níbi tí wọ́n ti ní kán fà ń yọ kúrò ní ipò. Ẹ wo ìròyìn pọ̀ ń bẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ lọ ra ìwé ìròyìn tó jáde láàárọ̀ tòní.
Okùbọ̀ nẹ́ẹ̀dọ̀ tèmi bẹ́ẹ̀ Jigawa onímọ̀ra yìí níbí yìí à ń fi àwọn 100 àwọn yòómù pé fún nọ́dọ̀gbà mọ́ wọn ní gìyí táǹkà epo dòmùdógbùná ní Jigawa à ń fi hàn tí la ṣe kí ẹ̀yàn tí la sìn wọ́n bẹ́ẹ̀ yìí o. Ẹ̀bùn sàmúlẹ̀dẹ̀ ààrẹ orílẹ̀-èdè yìí pẹ̀lú ọ̀nà yìí ń rán lọ sí Dutse ìyẹn ní ànádé yìí o tó fi la bá ń ṣe kí n náà la kẹ́dùn pẹ̀lú gómìnà ti ìpínlẹ̀ Jigawa ìyẹn Umar Namadi lẹ́gẹ̀ òṣèlè yóò ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun lérò bí táǹkà epo yóò gbé pẹtiróòlù tó pé fi òmù tó ṣe gbùnà ó tó pé fi àwọn ẹ̀mí 100 àwọn ni ó lọ sí ó tó pé fi àwọn ènìyàn 100 hàn fi hàn jó gbágbá yìí o àfọ̀ yìí o àì fi dí ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn dẹ̀ mú ara pa o. Gómìnà, àwọn gómìnà gómìnà, àwọn ọba ọba àti àwọn ènìyàn pàtàkì pàtàkì ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ènìyàn dédédé àmọ́ fi hàn gbé àmọ́ lẹ́bẹ̀ẹ́ àwọn àfihàn mú abẹ́ sí mú wọn bá wọn kẹ́dùn o. Àwọn àbá ọ̀nì yóò ṣe ìjọba ti òpinlẹ̀ tó ṣe ìpínlẹ̀ nẹ̀ ní ìpínlẹ̀ Jigawa àmọ́ bọ́ kẹ́dùn lérò bí àṣemú dáa ṣe mú ṣe mass burial kò dédédé àwọn yìí okú nẹ̀ à ń sin wọn pápó èèyàn yìí ò nẹ̀ẹ̀kan àmọ́ fọ̀ yìí o. Namadi yóò wá fi ẹ̀hún fún aláìgan ìyẹn ọ̀nì yóò ṣe gómìnà ti ìpínlẹ̀ nẹ̀ ẹ̀ ó mọ̀ lọ ibẹ̀ níbi yìí hàn ti la sin wọ́n nẹ̀ ẹ̀ inú ìgan wa yá ó tún kú ọbẹ̀ gan wa sin wọ́n tán ó tún kú ọbẹ̀ o ó lọ sí ibi yìí àwọn yìí pé fi hàn máa padà tí ìwúlò ìwòsàn darí Federal Center àwọn ọ̀fùbẹ̀ o ọmọlàrú wọn o ẹ ó wá fọ̀fin déédéé ẹ owó ìjìyàn mú dáhùn ṣètọ́jú wọn fi ara gbé yẹn fi hàn fún àwọn san owó tìyẹn ìyẹn gómìnà wọn ní ìpínlẹ̀ Jigawa. Àyẹ̀ wá fọ yìí o àyẹ̀ fi ó wá dáhùn ó fi déédéé àwọn ìwọ̀n gbàdúrà ń déédéé àwọn mọ̀lẹ́bí àwọn yóò ti kú ẹ o àti àwọn èèyàn rínú ìrora nọ́wọ́nọ́wọ́ ìwọ̀n mọ̀ ṣe kí n fi lọ́dọ̀ jọ o do tù wọ́n nínú o ó fi dílé dùn mọ́ déédéé wọn ń kẹ́ẹ̀dùn kò yìí o ó wá fi iná sí kò yìí o ìwọ̀n dúró sí wọn nítorí fi àgàgà àwọn yóò pàdánù àwọn ẹni rere wọn nínú ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ nẹ̀yìn ó fi ìṣẹ̀lẹ̀ burúkú èyí o ó wá fọ yìí o àyẹ̀ wá tó àmúlédè àyẹ̀ fi bẹ́ẹ̀ yìí o ẹ̀yìn àwọn kan yóò pé fi dí ìjọba àpapọ̀ dùn wọn lọ wọ́n wá fi ẹ̀yìn àwọn yòókù ẹ̀yàn ṣe 100 ṣùgbọ́n nígbà àwọn ọlọ́pàá dà wọ́n tún wọn léde àwọn ọlọ́pàá 94 òkú yìí o ṣùgbọ́n ṣáà ọdún kan wà ṣe medical practitioner ìyẹn Dr. Uzian Abubakar ó wà tó ó fi ṣíyàn rí òdèdè wọn pápátá yóò náà ti la ṣe mass burial kò yìí o òun láìga yín 106 láì àwọn àmúlédè àìfi bẹ́ẹ̀ yìí o ẹ olúkálùkù òun ní iṣẹ́ ẹ̀ mú oyè dẹ́ mú oyè àwọn èèyàn yòókù dẹ̀ múlédè yìí o ṣùgbọ́n àwọn ọlọ́pàá wà dá fi ẹ ṣùgbọ́n àwọn mẹ́ 50 kan àti yìí olùwòsàn oṣoojúmọ́ kan wà dáhùn ó fi iye oyè yẹn gbìn wọ́n iye ó jẹ́ ẹ́ o àwọn afọ o àwọn iṣẹ́ yìí táǹkà epo yìí àwọn ọmọ fi lọ sí Nguru yìí o ní ìpínlẹ̀ Yobe ẹ̀ yóò kú o Kano ẹ̀ o ibẹ̀ ni wọ́n dẹ̀ ṣe kí n ẹ̀yìn díẹ̀ báyẹ̀gbọ́ àtàǹkà epo yìí ẹ ó pàdánù ìjà wọn ọkọ ẹ̀ ẹ ò obìnrin wọn àtìkà múdó mórólé ọba ọkàn yẹn pè ní Commercial Bank yìí ò ní Májíyà yẹn níjọba ìbílẹ̀ Taura àwọn àfi ní ìpínlẹ̀ Jigawa nìkan bí aago 11:30 ní alẹ́ gẹ́gẹ́ bí sàmúlẹ̀dẹ̀ àìfi bẹ́ẹ̀ yìí o àìfi àwọn ọlọ́pàá wà dáhùn àìfi ṣé àwọn arí àwọn yìí ó mú apá àtàwọn okùn wọ̀nyí o àtàwọn mú apá yìí o ẹ àwọn oṣù àwọn kan pé fi ní ìgì yí epo ọkọ̀ yóò gbé epo náà tó mẹ́yìn lélẹ̀ níbi epo tó ṣe tútútútútú jáde àìfi àwọn wọ̀nyí àìwà sá lọ ibẹ̀ ẹ̀yìn la ka gbọ́n epo láì ṣe omi kómìkì ẹ̀gbọ́n epo láì ṣe omi ẹ̀yìn ibẹ̀ sí gbọ́n epo àìfi bẹ́ẹ̀ ni táǹkà ní ló ṣe kí n ló ti gbùnà yìí o àfi gbùm ibẹ̀ àti máa pa ẹ̀dá fi àwọn yòókù wọn ẹ̀ ṣàǹjú náà gbágbá lọ́lọ́dúnmẹ́dọ̀ ṣàánú lọ́ba ìfẹ́ ká ẹ̀kọ́ ẹ̀yìn ká lọ sínú ìwé ìjáde nínú ìbẹ̀wò tí a rí wọn.
Ọ̀rọ̀ epo tún lè pẹ̀lú bí àwọn agbẹjọ́rò àwọn amòfin àgbà kékeré làbújá ṣe tó ń sọ̀rọ̀ látàrí bí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe ni àwọn ń gbàdáde o láti ṣe ìpàdé pẹ̀lú bí epo ti gbówó lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn bí epo pẹntiró ìyẹn PMS ṣe gbówó lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ tó kọjá lánàá nù ọ́ làwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń fi ọ̀rọ̀ léde níbi tí wọ́n ti ní àwọn ń gbà á lérò láti ṣe ìpàdé pẹ̀lú bí epo tí wọ́n lórílẹ̀‐èdè. Ọ̀rọ̀ tó wá ń jáde láti ẹnu àwọn Green Chamber láti ọ̀kan lára wọn níbẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ léde pé àwọn ń ṣe ìpàdé níbi tí àwọn ti bá ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà sọ̀rọ̀ látàrí bí wọ́n ó ti mọ bí wọ́n ó ti ṣe ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí òpin ó sì dé bá bó ti wọ́n lójoojúmọ́. Lọ́sẹ̀ tó kọjá ni àwọn NNPC fi kún owó epo níbi tí wọ́n ti fi léde wípé owó epo tí wọ́n ò ní ìlú Àbújá, ìpínlẹ̀ Èkó àti àwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí 1,000 náírà lówó epo pẹntiró ìyún jálá kan tó sì jẹ́ pé 997 ní jálá kan ìyún nílùú Àbújá. Wọ́n ní ní ìlú Èkó ló ti jẹ́ pé epo náà ni wọ́n ń tà ní ₦998 jára kan nù ọ́. Wọ́n ní tó sì jẹ́ pé ní àwọn ìpínlẹ̀ kan wọ́n ń tà ní ₦868 ní àwọn ìpínlẹ̀ yòókù. Ṣùgbọ́n nígbà tó di lọ́sẹ̀ tó kọjá ní àwọn àjọ NNPCL wá gbé owó lé epo pẹntiró níbi tí wọ́n ti fi léde wípé owó epo pẹntiró pẹ̀lú bí pàṣẹ́ntéèjì rẹ̀ ti lọ 14.8. Wọ́n ní lọ́jọ́ pé yọ́ọ́ máa lọ bí ẹgbẹ̀rún kan àti àpò àti náírà ẹgbẹ̀rún kan àti ₦1,033 ni wọ́n pe owó epo ẹnu mi àgọ́ ₦1,033 ni wọ́n pe jálá owó epo kan. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wọ́n ní ₦1,030 ni wọ́n máa tà á ìyún ní ìlú Àbújá. Ìyún lọ́wọ́ àfà tí àwọn àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà fi ń pa á lérò láti ṣe iṣẹ́. Wọ́n ní sẹ́yìn ti gbàgbé owó ọkọ̀ àwọn ni, wọ́n ní sẹ́yìn ti gbàgbé pé àwọn jẹun ni, wọ́n ní sẹ́yìn ti gbàgbé ilégbèé àwọn ni. Wọ́n ní owó epo ti gbówó lé ìyún lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ìpàdé tí wọ́n wá ṣe ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin kékeré àwọn Green Chamber ti wá gbọ́ tí wọ́n sì fi dá lójú pé káwọn wọ̀ọ́rí o. Wọ́n ní àwọn ó ṣe ìpàdé táwọn ó sì bá ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀ wípé kó má sì sí ìdásẹ́sílẹ̀ o lẹ́yìn ìpàdé wọn. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ lọ ra ìwé ìròyìn ilé wa tó jáde lónìí.
Ní Ní ibẹ̀ yìí mo mọ̀ rí Ìbàdàn onímọ̀ra yìí o. Níbí yìí gbajúgbajà òṣèré ẹ ò dípẹ́ fi ó ti gba ẹ̀kú jẹ́nàwọ́ bá òyìn Ayọ̀bámi Ọlábíyí mọ̀ ó ti kú yìí o. Òní ṣe gbajúgbajà òṣèré yẹn Ayọ̀bámi Ọlábíyí òní mọ̀ ó dà lóògbé yìí o. Ọlábíyí òní àmọ̀ fi ó ṣe ọ̀kan gbòógì yìí ó pé fi àwọn èèyàn díẹ̀ ṣe kí àwọn bọ̀wọ̀ wọn ó pé fi àwọn ṣe eré Yorùbá ẹ o àwọn afọ yìí o. Àwọn ní àmọ̀ fi okú yìí o yẹn ní ànàdé ọjọ́ Wednesday ní Ìbàdàn yẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àìfi ẹ ó mọ̀ kọjá lọ sí ọ̀hún alákejì o lẹ́yìn gbó fi ẹ̀ bá àwọn àìsàn kan fi ẹbọ fíà o ló pé fi àdìmú dán admit ẹ̀ sí UCH o. Àwọn àfọ̀ yìí o àìfi ẹ̀dọ́ ìtukú láì ẹ Ọlábíyí ẹ òun yẹ pé fi ẹyẹ lè gbé a ẹ lè rìn ẹ lè ṣe nǹkan ìṣó èdè lè tò ló pé fi ló tún jáde náà yé àwọn ni ó wá ṣe lága ẹgbẹ́ àwọn TAMPAN ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Bọ́sẹ̀ Akínọlá ọmọ àmú yìí lè dé o ní ànàdé yìí o ní ànàdé ní ọwọ́ déré ní ànàdé ọjọ́ Wednesday. Ìbẹ́ni wọn àti fọ yìí o ó fi yàn máa kéde òkú o yóò pa ọ̀kan nu àwọn ọmọ ẹgbẹ́ TAMPAN tó pé fi ó tún ṣe akọ̀wé àpapọ̀ àwọn ẹgbẹ́ TAMPAN òyìn Chief Alhaji Musa Dishir ìyẹn Ayọ̀bámi Ọlábíyí dáfi ìnagijẹ jẹ́ bọ̀bọ̀ bíi àwọn àfẹ́ ìbẹ́ yìí o nílò lè dùn mọ́ ẹ̀ lọ́sẹ̀ kí n do mú ọ̀run do mú kẹ́ ń wo àwọn àfẹ́ àti àwọn ẹgbẹ́ TAMPAN àìfi dọ́là lọ́sẹ̀ kí n do tù wọ́n nínú àti àwọn mọ̀lẹ́bí lóògbé yìí o dílúfẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ lọ́mọ̀ tó ṣẹlẹ̀ náà wọn lọ́ba ìfẹ́ ká ẹ̀kọ́ ìrìn ká lọ sínú ìròyìn jáde náà ní ìbẹ̀wò tí a rí wọn.
Ìròyìn àwọn tí wọ́n sin papọ̀ nípínlẹ̀ Jigawa lọ́yẹ̀ nǹkan ṣùgbọ́n kùnrin ti mú wálẹ̀ kan tó ẹ̀jẹ̀ wọn á mú ìròyìn yìí wá kí n fi tó yín létí pẹ̀lú bí ọ̀kan lára àwọn ọmọ ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìyàn ní ìlú Iléṣà ti rọ àwọn tí wọ́n jẹ́ àfọbàjẹ́ láti ṣe gbogbo ẹ̀ pẹ̀lú inú kan àti ìfẹ́ fún ìdàgbàsókè Ìbòkun. Ọ̀kan lára àwọn ọmọ ọ̀gá ló ti pè lẹ́yìn ikú Ọwá Ọbọ̀kún ti Ìjẹ̀ṣà láǹdì Ọba Adékúnlé Aromọláràn níbi tí ọ̀kan lára ọmọ ọba èèyàn Bílágbáyọ̀ tó wá láti inú ẹbí Bílágbáyọ̀ ruling house èyí ò Fẹ́mi Ọmọnìyí níbi tó ti ń bẹ̀ àwọn afọbajẹ níbi tó ní sẹ́ẹ̀rí afọbajẹ Ìjẹ̀ṣà láǹdì tẹ́ fẹ́ yàn ó ní ẹsẹ̀ gbogbo ẹ̀ pẹ̀lú inú kan àti ìfẹ́ ni o èyí ò fún ìdàgbàsókè ìlú Ìjẹ̀ṣà. Ọmọnìyí ló fi ọ̀rọ̀ ọ̀hún léde lánàá níbi tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ níbi tó ní sẹ́ẹ̀rí àwọn tí ó jẹ́ afọbajẹ lòun mọ̀ fẹ́ rọ kán sí gbogbo ẹ̀ pẹ̀lú inú kan ó ní kán ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ọ̀rọ̀ ọ̀hún ló fi ń tọ́ àwọn létí níbi tó ti ní òun wá láti inú agboolé kan ni ò tó jẹ́ agboolé afọbajẹ ní Ọbọ̀kún ìyún ní Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Oníṣẹ́ rí ẹni tó bá máa jẹ́ Ọwá Ọbọ̀kún tuntun ti Ìjẹ̀ṣà láǹdì Ọláníyì sọ̀rọ̀ jáde ó ní wọ́n gbọ́dọ̀ ṣe kó tọ́ ó ní wọ́n gbọ́dọ̀ ṣe bó ti yẹ kó lọ ó ní kó má bàa sí wàhálà dúkọ̀ àbá sọ lẹ́yìn ìgbà tí ọba òun bá gun orí ìtẹ́ tán àbí kó tó di pé ọba òun ó gun orí ìtẹ́. Ọmọlóye wá sọ̀rọ̀ jáde nígbà tó ní iṣẹ́ rí àwọn tí wọ́n jẹ́ afọbajẹ àwọn gangan lòun ní láti bá sọ̀rọ̀ torí wípé ní agboolé Bíláró táwọn náà jẹ́ afọbajẹ lára àwọn wọ́n ní àwọn tí jọ ń fi ọ̀rọ̀ sọ̀rọ̀ láàrin ara àwọn ọmọ ní yìí níṣẹ́ eré yàtọ̀ síyàn àwọn kan ń bẹ lára àwọn tí wọ́n jẹ́ afọbajẹ ọ̀hún tó jẹ́ pé wọ́n ń fi ojú bó ti tọ́ wò ó oníṣùgbọ́n àwọn kan ń bẹ tó jẹ́ pé wọn ò fi ojú bó ti tọ́ wò ó. Ọmọ ní yìí tó sọ̀rọ̀ jáde oníṣẹ́ eré Ìjẹ̀ṣà láǹdì tẹ́wọ̀n ọlọ́jì àpẹẹrẹ rere nípínlẹ̀ Ọ̀ṣun olóṣìyẹ kan ṣe gbogbo ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ orí torí wípé ẹni tí wọ́n bá yẹ ẹni tí wọ́n bá yàn án bẹ̀ tó jẹ́ ọba tuntun ìyún Ọwá Ọbọ̀kún tìlú Ìjẹ̀ṣà ó ní yóò gbé ìtẹ̀síwájú bá ìlú Ìjẹ̀ṣà lápapọ̀ ni ó ní tí Ìjẹ̀ṣà ó sì máa lọ sókè pátápátá. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá yẹn tí ọ̀tọ̀ sípò ó ní yóò mú ìpadàbọ̀ sẹ́yìn bá ìpínlẹ̀ ìlú agbègbè Ìjẹ̀ṣà èèyàn ẹni tó bá jẹ́ orí adé tuntun. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Ní ibẹ̀ mo ti rí ìpínlẹ̀ Kwara níbí yìí àti Múdàn ti rán àwọn mẹ́fà kan lọ sẹ́yìn òlérò bẹ́ẹ̀ ṣe kí ẹ gbànìyàn ní oró ẹ̀rọ ayélujára ní Kwara. Àwọn mẹ́fà òun ni àmọ̀ tí náà lọ ẹ̀yìn yìí o lérò bí àṣemúdàn ṣe gbá àwọn ènìyàn ní oró ẹ̀rọ ayélujára dáadẹ́ fi ilé-ẹjọ́ wípé fi àwọn méjì àwọn ní oṣù ìdájọ́ wọn yìí o ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Àwọn àmì léde o àyẹ̀fi ní Ìlọrin àwọn EFCC ní ọjọ́ ajé Monday ní October 14, 2024 àwọn ni mọ̀ gbé ẹ̀sùn àwọn ní mẹ́fà yìí o náà gbé lọ sí iwájú adájọ́ yẹn Justice Sulaiman Akanbi àti onùkejì Adébáyọ̀ Yusuf tó gbé fi ní ilé ẹjọ́ High Court tí yóò rí Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Kẹ́bí sàmúlédè.
Àwọn àmúlẹ̀dẹ̀ o àyẹ̀ fi hàn mẹ́fà náà yìí yẹ pé fi àgbélọ́lẹ́jọ́ yìí òkò wọn ṣe Idris Muhammed, Ismail Tèmítọ́pẹ́, Mustapha Oyekola, Ọdúnayọ̀ Anthony, Sylvester Stephen, Tìmílẹ́yìn Adéníyì àti Ọláyíwọlá Ayọ̀mídé Abdulmalik. Àyẹ̀fẹ́ Justice Àkànbí òun lè mọ̀ mú un dúnmọ́ àwọn wọ̀nyí lọ sí ẹ̀yàn yìí o. Àyẹ̀fi ṣó wá rí Justice Àkànbí yìí o, ó wà rán Idris, Ismail, Oyekola àti Anthony, ó rán wọn lọ sẹ́yìn nígi yìí ọdún 12 ètò yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbọn ti dájọ́ wọn yìí lẹ́jọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní adájọ́ wọn yìí, Justice méjì ò dájọ́ wọn yìí o. Àwọn àdáhùn ṣó wá rí wọn o, Tìmílẹ́yìn àti Ọláyíwọlá àtàwọn òkú. Àyẹ̀fi Justice Yusuf òní ò dájọ́ ọ̀tọ̀ wọn wọ̀nyí. Àyẹ̀wò àmúlédè o. Àyẹ̀fi ṣé rí wọn Idris Mohammed àti wọn lọ sí ẹ̀yàn o lérò bẹ́ẹ̀ ṣe kí n tẹ́ fi ẹ̀ gbá àwọn ènìyàn. Àyẹ̀fi ṣé wá rí Ismail Tèmítọ́pẹ́ Mustapha ìyí alias ẹ̀ẹ́dẹ̀ jẹ́ My Rodi. Àyẹ̀fi ní àárín ọdún 2022 sí 2023, àyẹ̀fi òun náà wọ́n gbé fi ó ti mú un tó ti lu àwọn ènìyàn ní jìbìtì yìí o. Àwọn abẹ̀síká ń léde àwọn àfiṣẹ́ orí wọn o ní ogo TikTok yẹ ẹ̀ ò jẹ́ Mirodi. Àwọn abẹ̀sí ń léde dédé ìtàkùn yìí ń lò dé ti ń gbá àwọn ènìyàn. Àyè fi $500 òní àfi ó gbá ọ̀nà kan ń wọn ọmọ yẹn gbá àmú wọn léde o. Tó bá ìfẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ni àwọn bíi 100,000, 200,000, owó lílálílá àwọn ní àbẹ̀sí gbá àwọn ènìyàn. Ká lọ sínú ìwé ìròyìn jáde lónìí ìbẹ̀wò tí a rí wọn.
Àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kó àǹgàtà wọn lọ sí agbègbè míì pẹ̀lú bí ẹ̀kún ọwọ́ omi ṣe gba agbègbè wọn. Nínú ìròyìn tó wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní ńlá ti rí kà pé àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kó àǹgàtà wọn lọ sí agbègbè míì pẹ̀lú bí omi tó wá láti Ọ̀yán, ìyẹn dáàmù tó ń bẹ ní agbègbè Ọ̀yán tó ń bẹ ní Ògùn Ọ̀ṣun ní agbègbè River Basin ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kó àǹgàtà wọn lọ sí agbègbè míì o, ìyẹn ní agbègbè míì pẹ̀lú bí wọ́n ti ní omi ọ̀hún ti pọ̀ lápọ̀jù. Wọ́n ní bákan náà omi ọ̀hún dé agbègbè Ìzẹ́rì, ìyẹn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní omi ọ̀hún ló wá láti ìpínlẹ̀ Ògùn pẹ̀lú bí wọ́n ti ní omi Ọ̀yán dààmú ọ̀hún ni wọ́n ti sí, tó sì jẹ́ pé wàhálà ńlá gidi ni sísí omi ọ̀hún ló ti dá sí agbègbè ọ̀hún pẹ̀lú bí omi ti ń ya wọlé, ya ṣọ́ọ̀bù, ya gbogbo, ya wọ gbogbo àdúgbò. Wọ́n ní sẹ́ẹ̀ rí omi tí wọ́n ń sàn, wọ́n ní wọ́n ti fi léde láìpẹ́ láì jìnnà yìí pé ó ṣeé ṣe kí omi ọ̀hún pọ̀ kó gba gbogbo àgbègbè o. Wọ́n ní ní báyìí gbogbo àwọn tó ń bẹ ní agbègbè ọ̀hún ni wọ́n ti ń kó ẹrù wọn lọ síbòmíì pẹ̀lú bí omi ọ̀hún ṣe ya wọ gbogbo agbègbè tí ò tiẹ̀ fún wọn láǹfààní ìyún láti ríbi kankan gbẹ́sẹ̀ sí. Wọ́n ní ẹ̀kún ọwọ́ omi ọ̀hún lọ́jọ́ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbé àdúgbò ọ̀hún wọn ò ríbi kankan tẹ́sẹ̀ bọ̀. Wọ́n ní ní báyìí wọ́n ti kó àǹgàtà wọn, wọ́n ti ń wá ibi tí wọ́n lọ máa fi orí lé. Wọ́n nítorí omi ọ̀hún ti ya wọ gbogbo àdúgbò wọn, wọ́n ló ti ya wọ gbogbo ilé wọn. Wọ́n ní sẹ́yìn omi tán sàn gan, ó ṣeé ṣe kó jẹ́ pé yóò di àwọn agbègbè kan ní àìbá Lẹ́kì, èyún àti Green Garden tó ń bẹ nípínlẹ̀ Èkó. Wọ́n ní yóò sì tún dé agbègbè airport, èyún tó wà nínú estate kan ní ìpínlẹ̀ Èkó níbi tí omi ọ̀hún pọ̀ tó. Àwọn tí wọ́n jẹ́ olùgbé agbègbè ọ̀hún, èyún Queen Garden, ni wọ́n ti sọ̀rọ̀ jáde. Wọ́n ní sẹ́yìn rí ẹnìkan, Mr Ayinde, òun náà ti fi ọ̀rọ̀ léde tó náà jẹ́ ọ̀kan lára àwọn olùgbé. Ó lóun ti kó gbogbo ẹrù òun o, àwọn tí ń wá agbègbè táwọn ọmọ fi orí lé fún wákàtí kan, èèyàn fún bíi wákàtí kan, torí pé omi ọ̀hún pọ̀, ó lágbára débi pé àwọn ọmọ ibi tí àwọn lè kẹsẹ̀ bọ̀ lágbègbè ọ̀hún. Wọ́n ní sẹ́ wá rí omi tí wọ́n ń sọ ọ̀hún ló jẹ́ pé ó gbalẹ̀, ó gba oko, ó gba gbogbo àdúgbò. Wọ́n ní àti kọjá gan di wàhálà, àti sùn di wàhálà, wọ́n ní àti jẹ àti mu ó di wàhálà. Wọ́n lẹ́yìn òun lọ́fàá táwọn fi ń kó gbogbo ẹrù àwọn táwọn fi ń wá ibi tí àwọn ọmọ fi orí lé. Ẹnìkan tó náà wá wà ní agbègbè ọ̀hún, èyún Tọ̀míwá Olówù, òun náà ti sọ̀rọ̀ léde. Òun náà ti kó àwọn ìdílé ọ̀hún o. Ó ní àwọn tí lọ sí òtẹ́ẹ̀lì kan níbi tí àwọn ọmọ fi orí lé ná títí tí omi ọ̀hún ó fi lọ. Ẹnìkan náà tó sọ̀rọ̀ jáde, ó lóun náà ti kó gbogbo ẹrù ọ̀hún, àwọn ti lọ sí agbègbè Bẹ́gà, èmi ní ìpínlẹ̀ Ògùn. Ó ní ibẹ̀ làwọn fẹ́ lọ máa forí lé títí tí omi ọ̀hún ó fi kángára rẹ̀ tí ó fi ya kúrò lágbègbè àwọn. Ẹnìkan tó wá fi fídíò léde, òun náà tó sọ̀rọ̀ jáde sẹ́rí pé sẹ́rí omi tí wọ́n ń sàn, iná tí ó ń gba òpó tó ń gbé omi ọ̀hún mú, èyún Ọ̀yán dààmú. Wọn lòun náà wà lára tó fa wàhálà ọ̀hún tó fi pé omi ọ̀hún fi ya kò tiẹ̀ níbi tí ó gbà mọ́. Wọ́n ní sẹ́ẹ̀tì mọ̀ pé omi ò ṣeé di. Wọ́n ní gbogbo àwọn làwọn tí ń wá báwọn ti kó wáńgátà àwọn kúrò lágbègbè ọ̀hún táwọn ó sì máa lọ sí bòmíì. Ẹnìkan tó náà wá jẹ́ alága agbègbè ọ̀hún, òun náà fi ọ̀rọ̀ léde, èyún ní estate kan, Àbáyọ̀mí Akíndé, òun náà ti sọ̀rọ̀ onílòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o, tí àwọn sì ti ń wá gbogbo ọ̀nà láti lè jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún dárí kó dáwọ́ dúró. Ó ní ṣùgbọ́n ní báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ ará àgbègbè ọ̀hún ni wọ́n ti kúrò ní agbègbè o, tí wọ́n ti ń wá ibi tí wọ́n lọ máa fi orí lé. Ìròyìn pọ̀nbẹ̀ tí bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Lérò omíyalé àgbáyà ṣọ́ọ̀bù ó yà gọ́tà ó yà títì ó yà dédé ó yà òkè ó yà pèpele yìí ẹ̀ ó ní mú màá ráyò ní Delta. Òun níbẹ̀ àwọn yẹn gbé ní àwọn agbègbè kan ní Delta, olúkálùkù wọn àwọn ti sá kú olú o, omi ó ti lé wọn kú olé, omi ti dà láńlọ́ọ̀dù o, àwọn ti padà dàda tẹ́nàntì o. Àìfi àwọn ibọ̀ kọkàn ní Àsàbà òun ní àmọ̀ tó yàn fi omíyalé àgbáyà ṣọ́ọ̀bù àwọn ẹbí bíi Abala, Òṣìmìlì, Umuoru, Adia, Obiaka, Àsè, Ọ̀yán, Àsàbà Àṣà àti àwọn agbègbè wọ̀n yẹn ní Ndokwa East Local Government ní ìpínlẹ̀ Delta. Àwọn ènìyàn mọ̀ fi omíyalé àgbáyà ṣọ́ọ̀bù ó mọ̀ sí lé wọn kú o iná líyò rẹ́bíṣẹ̀ múlẹ̀dẹ̀. Àyè fi omíyalé àgbáyà ṣọ́ọ̀bù ẹ̀yìn onímọ̀ ó ṣẹlẹ̀ yìí lérò bí omi bó ṣe mú un lójoojúmọ́ bẹ̀rẹ̀ sí lọ́dọ̀ pé fi omi ètú bẹ̀rẹ̀ sí kún o àkúfà ìyá àìwà fọ̀ yìí o. Àyè fi bẹ́ẹ̀ yìí o ṣáà rí o omi River Niger ẹ̀yìn ó kún àkúnwọ́ sí alẹ̀ ẹ̀ ò ní ó fa yìí o ló pé fi òmù ló bẹ̀rẹ̀ sí mú ló bẹ̀rẹ̀ sí yà sí ẹ̀dọ̀ wọn yìí o. Àwọn fi ṣe orí wọn o, àwọn oko ló pé fi àwọn ọmọ ti gbìn dédédé, àwọn àgbẹ̀ àwọn fi ṣe àrí dédédé oko wọn ẹ̀wọ̀n gbìn dédédé ẹ̀yìn omi ó ṣe kí ó ti ṣe ó ti lókè ẹ̀ dédédé téńté. Àwọn fi àwọn àgbẹ̀ láì gan ẹ̀ lè ṣe kẹ̀ṣọ́, àwọn yóò gbẹ̀ iṣu, àwọn gbẹ̀ gàí, àwọn gbọ̀gẹ̀dẹ̀ àti oríṣiríṣi bẹ́ẹ̀. Àwọn fi omi ó ti bà dédé jẹ́ o, dédé ti ṣe kí ó ti rí téńté, omi ti rí òkè wọn àgbẹ̀ ti ródò ìrẹ́bíṣẹ́ àmúlédè. Àì fi bẹ́ẹ̀ ẹ̀ná àwọn yẹn gbé ní agbègbè bíi amókòkò ìlédè wọn ẹ̀ná wọn àti mú àti lọ o àti bẹ̀rẹ̀ sí lákàfẹ́ ibi yìí àwọn mú dáhùn mú lédè àti àkàsùn o níbi yìí àwọn kọ̀kẹ́dẹ́ tó pé fi àfẹ́ rẹ̀ gbà kè lọ́nbìn sí omi náà ti lò ibẹ̀. Ọ̀nù kan yìí wá ṣe ọmọ bíbí Olúàṣẹ ìyẹn Mr Clinton Ọmọkàrò ó wà fọ̀ yìí o, ó fi ṣe rí o ní àṣẹ o ìyẹn ti bẹ̀ sí mú àwọn yẹn gbé níbẹ̀ olúkálùkù wọn ìyẹn ti lọ sí primary school yóò rí ẹ̀dọ̀ wọn tòsí ẹ̀dọ̀ wọn bẹ̀ o, ibẹ̀ ni ẹ̀ ti mú dẹ́ ti lò yìí o ẹ̀ o ń tígì yìí hàn ṣe IDP camp náà ṣì ń kó wọn o òun mọ̀ fọ̀ yìí àìwá fọ̀ iṣẹ́ rí omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù yìí ẹ̀ ó ti gba òlínú wọ́ dédé dẹ̀ wọn yóò rí agbègbè bẹ̀rẹ̀ pé fi àwọn èèyàn bẹ́ẹ̀ yìí o ẹ̀ ní olú yẹn sùn sí mọ́ ló bá fẹ́ ká ẹ̀kọ́ ìyẹn ká lọ sínú ìwé ìjáde náà ní ìbẹ̀wò tí a rí wọn.
Sọ̀rọ̀ pẹ̀lú bá ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àfikún owó oṣù òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ní kínní àwọn ò ní san 70,000, àwọn ò fi kún owó ọ̀hún tá a sì máa san ₦85,000 tó jẹ́ owó oṣù òṣìṣẹ́ fún àwọn òṣìṣẹ́ wa ní ìpínlẹ̀ Èkó. Gómìnà wọn ní ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti fi léde oníṣẹ́ rẹ̀ 70,000 tẹnu wọn máa san 100,000 pàwọ̀ ọ̀mọ̀ ní santia ọ̀làwọ̀ ò fi kún owó ọ̀hún ní débi pé owó táwọn san ni ọmọ lọ bí ₦85,000. Ọ̀rọ̀ ọ̀hún ló fi léde lánàá níbi tó ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ lórí ìkànnì tẹlifíṣàn kan níbi tí ó ti ní sẹ́ẹ̀rí ìjọba òun tó ń ṣe lọ́wọ́ òun Sanwó-Olú ní owó oṣù òṣìṣẹ́ tí ó kéré jùlọ ní ó máa lọ bí ₦85,000 tó wọ́n máa san fún àwọn òṣìṣẹ́ àwọn nípínlẹ̀ Èkó. Ó nítorí pé iṣẹ́ takuntakun ni àwọn òṣìṣẹ́ ń ṣe, ó lẹ́yìn tí ó bá sì ṣe ìtọ́jú àwọn òṣìṣẹ́ ó ní mọ̀ ń tanra rẹ̀ jẹ ni. Ó ní àwọn gómìnà yìí gangan ti rí i pé ó yẹ káwọn fi kún owó oṣù òṣìṣẹ́. Ó nígbà tí ìjọba àpapọ̀ wá ní káwọn máa fún wọn ní 70,000 pé àwọn wá dárò ta àwọn nípínlẹ̀ Èkó pé rárá o, ẹ jẹ́ káwọn fi kún owó ọ̀hún kókó jẹ́ ₦85,000 táwọn máa fún àwọn òṣìṣẹ́ àwọn ní ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ ọ̀hún ló fi léde lánàá níbi tó ti ní àwọn ti gbáradì o láti máa fún àwọn òṣìṣẹ́ lówó tó kéré jùlọ tí ó máa lọ bí ₦85,000 ìyún nípínlẹ̀ Èkó. Ó ní gangan ni àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ó sì máa gbà ìyún nípínlẹ̀ àwọn. Ọ̀rọ̀ ọ̀hún ló sọ lánàá níbi tó ti ní sẹ́ wá rí ₦85,000 táwọn ń san yó bẹ̀rẹ̀ ní sísan láti òní lọ. Àná ní sọ báwo, ó ní yó bẹ̀rẹ̀ ní sísan láti òní lọ. Ó ní tó sì jẹ́ pé ó ti dòmúnú o, ó sì ti di dandan káwọn san èèyàn lóṣù tá a wà yìí. Ọ̀rọ̀ òun ló jáde láti ẹnu rẹ̀ o. Lẹ́yìn ìgbà tó wá sọ̀rọ̀ òun jáde tán làwọn kan wá ń sọ ọ́ jáde lẹ́yìn ìgbà tí ó ní owó oṣù òṣìṣẹ́ ti gbẹnu òkè o. Wọ́n ní kínni bí wọ́n bá gbé owó oṣù òṣìṣẹ́ gan tí wọ́n bá gbé lọ sí ₦100,000 èèyàn nípínlẹ̀ Èkó. Wọ́n ní sẹ́ gómìnà ọ̀mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tí wọ́n bá ń gbowó ọ̀hún gan ibi tí wọ́n máa ń ná sí gan owó ọkọ̀ wọn láti máa lọ bí iṣẹ́ gan kò tó iye tí wọ́n láwọn fẹ́ máa san fún wọn gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ ọ̀hún. Wọ́n ní sẹ́ wá rí àfojúsùn wọn tí wọ́n fi láwọn fi kún owó oṣù òṣìṣẹ́ ọ̀hún wọn ni ó kúkú yé wọn. Àwọn kan tó wá pè ní pé ṣebí nínú oṣù kejì ọdún tá a wà yìí ni ààrẹ Bọ́lá Tinubu sọ̀rọ̀ kan jáde wípé owó oṣù òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n máa lọ bí 100,000 ìyún ₦70,000 fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní kí wọ́n á ló tún fà á tó fi jẹ́ pé di àkókò yìí ìdádúró díẹ̀ ráńpẹ́ tó ń bẹ́nu owó ọ̀hún láti san jáde fún àwọn òṣìṣẹ́.
Lérò àwọn yẹn gbànìyàn ní orí ẹ̀rọ ayélujára òun náà mọ̀ ráyò ní ìpínlẹ̀ Ẹdó níbí yìí ilé-ẹjọ́ ló ti mú ló ti rán àwọn 16 ló ti rán wọn lọ sí ẹ̀wọ̀n o ní lérò fi ẹgbẹ́ ènìyàn ní orí ẹ̀rọ ayélujára ní ìpínlẹ̀ Ẹdó.
Bámdẹ́lẹ́dẹ́ bẹ́ẹ̀ yẹn fi àwọn EFCC àwọn onímọ̀ ti wọ́ọ̀dì àwọn ènìyàn bíi 16 náà ti mú náà ti wọ́ọ̀dì wọn lọ sí ilé-ẹjọ́ yìí o, náà fi mú wọn gbàyàn ní owó ẹ̀rọ ayélujára náà dì láàmú náà gbé dédé ẹ̀sùn náà náà gbé lọ sí abẹ́ Justice AN Ehabo yóò pé fi ó ṣe lùdájọ́ ìyẹn ní lùdájọ́ nílé ẹjọ́ gíga ìyòrí Benin nípínlẹ̀ Ẹdó. Àwọn àmúkọ àwọn yóò pé fi gbàyàn ní owó ẹ̀rọ ayélujára àwọn ènìyàn 16 yìí àmúkọ wọn léde àìfi Nosa Gift, Igbinosa Egosa, Nohaze Nozakere, Imunelim Jude, Promise Ogenegere.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Èmi ẹ ọlọ́run kò mi yọ ẹ̀yìn mi èní yọ Ọ̀sádíayé Ọ̀zázẹ́nàgà Perfect àti Ugwuagbe Miracle, David Julius Nozakere Godwin àti Ajayi Precious. Àwọn àfi àwọn yòókù wọn yìí o: Ìdòwú Olúmọ̀yọ̀kún Ọmọ́tóyọ̀, Amina Kabiru, Martins Onos Iboyoriode, Benson Amengbevie àti Blessing Alabi Etinosa. Àyẹ̀fi ṣó wa rí àwọn yìí àmọ́kọ́ wọn léde wọ̀nyí o, àwọn onímọ̀ ẹgbàyàn ní owó ìtàkùn ẹ̀rọ àyà bí àṣà yìí o. Àwọn àmú ìlédè àyẹ̀fi ṣe rí o ẹ̀yìn ọ̀tọ̀ọ̀tọ̀ òun ní ẹ̀sùn òun ní ọdún nǹkan wọ̀nyí. Ọ̀nà ìwà ṣe olùdájọ́ Justice Ẹ̀rà Ọ̀bọ̀ ó wà mú ó fi ṣe rí àwọn yìí hàn kó wáyé o, ó fi ìyẹn Ọmọ́tóyọ̀ Kabiru, Ibioyide Blessing Etinosa, Gift Egosa, Nozakare Jude àti Ogengere Perfect Julius Godswill àti Precious. Àìfidàn wọ̀nyí lọ́ka lọ sí ẹ̀wọ̀n ọdún 7 àìfi bẹ́yò pẹ̀lú iṣẹ́ àṣekára àbíkẹ̀dẹ̀ san ₦200,000 orí ọ̀nù kọ̀ọ̀kan ọ̀nù kan 200,000. Àìfi ṣe wà rí mírẹ́kù o ìyẹn tẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ká lọ sí ẹ̀wọ̀n ọdún 3 ẹ̀ o àbíkẹ́ tó san fáìní ₦200,000. Àìwà fọ àìṣe wà rí wọn o àwọn yìí àmúdàmúlẹ̀dẹ̀ àìfi àrí oríṣiríṣi gbà lọ́wọ́ wọn o, fóònù, láptọ̀pù àti àwọn owó tó gbé fi owó tó gbé fi nìkan àmúdà tọpinpin àwọn owó náà ẹ̀ oríṣiríṣi báǹkì àkáǹtì òun ni ẹ̀ ti rí dẹ́ ti gbọ́ àwọn owó wọ̀nyí jáde yìí o. Ṣùgbọ́n ṣáà bá fẹ́ kàkúrẹ́ yẹn ká lọ sínú ìwé ìjáde lónìí ìbẹ̀wò tí a rí wọn.
Wọ́n ti fi ojú àwọn gómìnà mẹ́rin kan hàn tán ti ṣetán láti máa san àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ti fi ojú àwọn gómìnà mẹ́rin kan léde ò tí wọ́n ní àwọn ti ṣetán, àwọn sì ti gbáradì láti máa san àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti jáde láti ẹnu ààrẹ orílẹ̀‐èdè yìí Bọ́lá Tinubu. Àwọn gómìnà tí wọ́n fi léde ọ̀hún ni wọ́n ní ebi ní ọjọ́ 29 oṣù kejì ọdún tá a wà yìí ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún jáde wípé owó oṣù tí àwọn òṣìṣẹ́ ń gbà lórílẹ̀‐èdè yìí èèyàn tí ó jẹ́ 30,000, wọ́n ní wọ́n ti sún síwájú tí wọ́n ti sọ di 80,000 yẹn ₦30,000. Lábẹ́rọ̀ tó ń jáde ọ̀hún níbẹ̀ ni wọ́n ti sọ wípé pẹ̀lú bí àwọn àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, organized labour, tí wọ́n sì ti gbà á pé à ń fọwọ́ sí ìsan owó ọ̀hún láti ọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà, táwọn ilé ìgbìmọ̀ asòfin náà sì ní kò séwu, kò sí wàhálà kan máa san owó ọ̀hún jáde fún wọn. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti wá fi ojú àwọn gómìnà kan léde tí wọ́n làwọn ti gbáradì, àwọn sì ti tán láti máa san owó ọ̀hún. Ẹni àkọ́kọ́ ni gómìnà Babájídé Sanwó-Olú tìpínlẹ̀ Èkó, níbi tí ó ti sọ wípé sẹ́ẹ̀rí Babájídé ní owó tí wọ́n ní káwọn ọmọ san, ó láwọn bẹ̀rẹ̀ sísan rẹ̀ láti ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ó lóun sì fi dá àwọn òṣìṣẹ́ lójú. Òun lọ̀rọ̀ tó jáde láti ẹnu wọn níbi tó ti ní ìjọba àwọn ti ṣetán láti máa san owó ọ̀hún, àwọn sì ti buwọ́ lù ú nù. Wọ́n wá tún sọ ọ́nù ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní ó ní owó ọ̀hún ló ti di sísan o, táwọn ó sì máa san fún àwọn òṣìṣẹ́. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà lọ́wọ́ ajá pé wọ́n ní gómìnà Babájídé Sanwó-Olú tó wá sọ̀rọ̀ nínú tẹlifíṣàn kan níbi tó ti ń sọ̀rọ̀ ní àná, níbi tó ti ní sẹ́ẹ̀rí owó tí wọ́n ní káwọn máa san, àwọn ò tiẹ̀ fi kún tàwọn ni, àwọn ò ní san ₦70,000, páwọn máa san ₦85,000 ńlọrọ̀ tó ń jáde láti ẹnu rẹ̀ fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ní ìpínlẹ̀ Èkó. Ẹni kejì ní Muhammadu Yàyà tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Gombe. Ẹni tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Gombe náà ti sọ, ó ní òun fi ọwọ́ gbẹ̀yà gbangba gbangba pé owó sísan owó àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí ohun tí wọ́n pè ní ₦71,451 ni ló ti di sísan, táwọn sì ti buwọ́lù pé àwọn máa san fún àwọn òṣìṣẹ́ àwọn. Ó ní kódà àwọn òṣìṣẹ́ ìjọba àbílẹ̀ gan máa jẹ àǹfààní owó ọ̀hún. Ó nítorí pé iṣẹ́ takuntakun ni àwọn òṣìṣẹ́ ń ṣe, ó ní ti dandan káwọn san owó ọ̀hún fún wọn. Ẹnì kẹta ni gómìnà Dàpọ̀ Abíọ́dún, gómìnà wọn ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún náà ti sọ̀rọ̀, olówó ọ̀hún ti di sísan èèyàn ní ìpínlẹ̀ Ògùn pé gbogbo àwọn òṣìṣẹ́ làwọn máa san owó ọ̀hún fún. Òun náà tún fi ọ̀rọ̀ léde níbi tó ti ní sẹ́ẹ̀rí òun tán ní káwọn máa san èèyàn 77,000, ó ló ti di sísan táwọn ó sì máa san fún àwọn òṣìṣẹ́ àwọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní sísan owó ọ̀hún ló jẹ́ Yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹwàá ọdún tá a wà yìí, èyí ò ní sísan fún àwọn òṣìṣẹ́ àwọn nípínlẹ̀ Èkó, nípínlẹ̀ Ògùn. Ẹnìkan tó wá jẹ́ akọ̀wé àgbà ní ìpínlẹ̀ ọ̀hún, èyí SSG wọn, Mr Tòkunbọ̀ Tàlàbí, òun náà ti fọ̀rọ̀ léde. Ó láti ṣèpàdé pẹ̀lú gómìnà àti àwọn ẹ̀ka òṣìṣẹ́ nípínlẹ̀ ọ̀hún tí wọ́n sì ti buwọ́ lu ọwọ́ ọ̀hún. Ẹnì kẹrin ni Ahmed Òdòdó tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Kogi. Ó ní sẹ́ẹ̀rí àwọn òṣìṣẹ́, iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe. Ó ní òun tóun sì jẹ́ Ahmed Òdòdó, òun ti buwọ́ lù pé ká máa fún wọn ní 72,500 gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jùlọ ní ìpínlẹ̀ àwọn. Ó ní àwọn ó sì bẹ̀rẹ̀ sí í san láti ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Gómìnà Òdòdó náà ti fi ọ̀rọ̀ ọ̀hún léde, tó sì jẹ́ gbogbo àwọn ẹ̀ka òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti gbọ́ tí wọ́n sì ti gbà á. Ẹnì karùn-ún ni gómìnà Charles Soludo, gómìnà wọn nípínlẹ̀ Anambra. Gómìnà wọn nípínlẹ̀ Anambra náà ní òun ti fọwọ́ sí ọ láti máa sanwó sí àwọn òṣìṣẹ́ ọ̀hún tó jẹ́ pé ₦70,000 làwọn tiẹ̀ mọ́ fáwọn òṣìṣẹ́ ń ta wọn. Òun làwọn ó sì bẹ̀rẹ̀ sí í san láti inú oṣù kẹwàá ọdún tá a wà yìí, ṣùgbọ́n wọn ò fi déètì sí ọ. Ẹnì kẹfà ni gómìnà Dikko Radda tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Katsina. Ẹnì keje ni gómìnà Francis Nwifuru, gómìnà wọn nípínlẹ̀ Ebonyi. Ẹnì kẹjọ ni gómìnà Mohammed Inuwa Yahaya, gómìnà wọn nípínlẹ̀ Gombe. Àti ẹnì kẹsàn-án, gómìnà Ahmadu Umaru Fintiri tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Adamawa. Ẹnì kẹwàá ni gómìnà Lucky Ayédàtiwa tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ondo. Gómìnà wọn nípínlẹ̀ Ondo náà ti sọ̀rọ̀ jáde ọ. Ó ní gẹ́gẹ́ bóun ti jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó sì jẹ́ pé òun ni gómìnà wọn nípínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó ló ti dandan ọ̀kún wọn máa san owó ọ̀hún jáde. Ó láwọn bẹ̀rẹ̀ sí san owó ọ̀hún láti ọjọ́ 6 oṣù kẹjọ ọdún tá a wà yìí yàn fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ẹnìkan tó náà wá jẹ́ olórí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún, Mr Bayo Philip náà sọ̀rọ̀ jáde. Ó ní sẹ́rí gómìnà Ayédàtiwa, ó ló ti sọ̀rọ̀ ọ̀hún jáde pé owó ọ̀hún ti di sísan fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ó ní tó sì jẹ́ pé ó di dandan káwọn máa san owó ọ̀hún fún gbogbo àwọn òṣìṣẹ́. Ní kọkànlá ní gómìnà Abdullahi Sule tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Nasarawa. Ẹnì kejìlá ní gómìnà Ṣèyí Mákindé, gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó dà wọ́n bẹ̀rẹ̀ sí san owó ọ̀hún láti ọjọ́ 29 oṣù kejì ọdún tá a wà yìí. Ó ní 70,000 náà làwọn máa san. Ẹnì kẹtàlá ní gómìnà Babagana Zulum, gómìnà wọn nípínlẹ̀ Borno. Ẹnì kẹrìnlá ní gómìnà Adémọ́lá Adélékè, gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́ni tó ní owó ọ̀hún ti di sísan ní ìpínlẹ̀ àwọn. Ó ní àwọn máa san fún àwọn òṣìṣẹ́ àwọn èyí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹnì kẹẹ̀ẹ́dógún ní Azinti Alia tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Benue, lẹ́ni tó ní owó ọ̀hún ó ti di sísan, ọ̀pọ̀ 70,000 gan làwọn máa fún àwọn òṣìṣẹ́. Ẹ wo ìròyìn pọ́ńbẹ̀, tẹ́yìn náà bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní níbi tí wọ́n fi ojú àwọn gómìnà ọ̀hún sọwọ́ sí.
Àwọn ọlọ́pàá mà ti tún ọmọkùnrin kan yóò ṣe lẹ́ẹ̀ngàn yóò mú un lọ́nà pápá buwa ọwọ́ wọn ọlọ́pàá tuntun bọ́ o. Ọmọkùnrin kan àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Borno àwọn ìmọ̀ tuntun mú ọmọkùnrin kan ló ṣe ọmọ ọdún 24 yìí o, di orúkọ èdè ṣe Awalu Aminu, di àwọn èèyàn mọ̀ ìnagijẹ ẹ̀ sí Awalu Kiki. Àwọn àfi bẹ́ẹ̀ yìí o Aminu àfi onímọ̀ ṣe lẹ́ẹ̀ngàn yìí dípẹ́ fi etí mú etí ṣe ẹ̀ngàn lọ́ o, dípẹ́ fi òmù ló sá o lérò bí èèyàn fẹ́ fi o ṣe olè gẹ́gẹ́ bí sàmúlẹ̀dẹ̀ àìwá tó ọ̀nà wà ṣe ASP Naumu Daso ó wà fọ̀ yìí ní ànàdé yìí ọjọ́ Wednesday. Ó fi ṣe rí Aminu o, ó fi ó ṣe ọkàn náà àwọn lẹ́ẹ̀ngàn yìí pé fi ó sá lọ o ní àsìkò yìí ní medium security custodian ní Maiduguri. Ó wàá fi ní àsìkò yìí ẹ̀ngàn ló pé fi ó fàyà òdì ògì ibẹ̀ dógó. Ó wàá fọ̀ yìí o, ó fi lé bí ògì tó ṣe mú dẹ́ràn ṣe dàgbó náà ta yìí omi yàlẹ́ àgbáyé ṣọ́ọ̀bù yóò ṣẹlẹ̀ ní September ìyẹn nínú ọdún yìí ló pé fi ogbó ẹ̀ngàn àìfi oníwọ̀n mọ̀ sá lọ yìí o. Dàsó wàá fọ̀ yìí o, òye fọ̀ fi ìyẹn bẹ̀ sí mú ìyẹn bẹ̀ gẹ̀gẹ̀ títọ́ pínpín yìí ó ní àwọn amúhùn dára yẹn táwọn lólobó fi àfi ẹ o ọ̀nà yẹn Àmínú yìí o fi hàn mọ̀ rí ní olùkànyẹ́ pè ní báńkì ìyẹn bẹ̀ àti mú láti kíkì àpápàpá à ń pọ̀ wọn ọlọ́pàá tó rẹ́ bíbẹ̀ àṣà àmúwọ́sowọ́pọ̀ àwọn patrol team àìfi bẹ̀rẹ̀ àìfi Àmínú ẹ̀yàn ṣáàmú Àmínú padà o ní October 16 ẹ̀yìn ó dì ti rí ẹ̀dùn àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ yìí o. Gẹ́gẹ́ bí sàmúlédè gẹ́gẹ́ bí ṣùyìn PPR wọn tó fọ̀ ó fi iye ọmọkùnrin mọ̀mú tó jápa yìí o náà sì kò yìí pé fi yíyó jápa nígì yìí ògì àwọn ẹlẹ́ngàn ló mú un ló gbó ìṣùgbọ́n ṣáà ìyàn ti padà mú un o, àwọn fẹ́ẹ́ ti dá padà sí ẹ̀ngàn tó bá fẹ́ ká ẹ̀kúrẹ́ yìí nìkan lọ sínú ìwòyìn jáde náà ní ìbẹ̀wò tí a rí òun.
Torí àkókò wa, ọjọ́ wa ti lọ. Ẹnìkan tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Adélábù, ti sọ̀rọ̀ jáde ọ̀ látàrí bí iná ti tún bẹ̀rẹ̀ sí ṣe ségesège láwọn ibìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ń lọ sọ ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó níbi tó ti ní sẹ́ẹ̀rẹ́ iná tó bẹ̀rẹ̀ sí ségesège ni wípé àwọn ń gbìyànjú láti tún jẹ́ kí láti tún fún iná ní agbára kọ̀ọ̀kan èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó má bàa sí wàhálà mọ́. Oníṣẹ́ ọ̀hún làwọn ti bẹ̀rẹ̀ láti inú ọdún tó kọjá títí àkókò yìí pé kò sí wàhálà o, iná dúró gbangban lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Torí àkókò wa, ọjọ́ wa ti lọ. Tó Ìyá yín láti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Àtúwò yẹ̀yẹ́ gbóná yàjóyàjó.
Àdúpẹ́ lọ́wọ́ àwọn lọ́wọ́ bọ́tìnì wa o, àdúpẹ́ lọ́wọ́ Mr Yemi, Mr Lekan, Mr Franklin, àwọn tí ń bẹnu ilé agbára tán yín lẹ̀ yín òkè tẹ̀ fi ń gbóhùn wá lé òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ ẹ̀ní wálẹ̀ ò láṣẹ Ọlọ́run Ọba.
Àmín Ọlọ́run.
Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ́ tèmi jẹ́.
Olúwaṣeun Elijah Lédèkún ìṣúkọ tèmi títí dọ̀la wúwé ayọ̀ àti àlàáfíà òní à ń bá a pàdé yìí ó dàbọ̀.